Tó bá jẹ́ èmi lẹ́ ń pàtẹ́wọ́ fún,
If you are clapping for me, you can keep shut.
ẹ lè dákẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ Jésù ni, ẹ pàtẹ́wọ́ kẹ́ máa sọ ohun tó dáa.
If you are clapping for me, clap for Jesus and say good things to God.
Ẹ pàtẹ́wọ́ kẹ́ máa sọ ohun tó dáa sí Ọlọ́run. Clap your hands and make beautiful noise to the Lord.
Ẹ pa àtẹ́wọ́ yín kí ẹ máa sọ ohun dídára sí Olúwa.
Amen.
Àmín.
Àwa tí a gbàgbọ́
We that we believe
pé ká tó kúrò lórí òkè yìí, a máa gbọ́ ìròyìn ayọ̀.
that before we leave this mountain, we would listen to good news.
Hallelujah méje, one two go.
Shout hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Bá mi ju ọwọ́ rẹ sí Ọlọ́run.
Wave your hands to God.
Ẹ ju ọwọ́ sí i.
Wave your hands to Him.
Ìwọ náà kàn lanu kó máa sọ ohun tó dára sí Ọlọ́run.
Open your mouth and say beautiful things to God.
Máa sọ ohun tó dára sí bàbá dáradára yẹn.
Say beautiful things to that good Father.
Ọlọ́run tó ń jẹ́ èmi ni.
He that bears I am that I am.
Èmi ni má ṣe bẹ̀rù.
I am that I am.
Ọba gbogbo ayé.
The King of the whole world.
Ọlọ́run tó wà lọ́run tó ń ṣe ohunkóhun tó wù ú.
He that sitteth in heaven and does what he likes.
Ó jókòó lórí òbìrí ayé.
Is seated on the heavens.
Gbogbo ayé dàbí ẹlẹ́ǹgà níwájú rẹ̀.
Everyone looks like a sun before him.
Kìnìún ẹ̀yà Júdà.
The Lion tribe of Judah.
Òdòdó Sáríónì.
The Rose of Sharon.
Ọlọ́run tó ń gbé ibi gíga.
He that lives on the highest place.
Ọba àwọn ọba.
The Kings of Kings.
Olúwa àwọn olúwa.
The Lord of Lords.
Ọlọ́run àánú mi.
The God of my mercy.
Ọlọ́run tó ń ṣàánú mi.
He that sheweth mercy on me.
Ọlọ́run Ábúráhámù.
The God of Abraham.
Ọlọ́run Ísákì.
The God of Isaac.
Ọlọ́run Jákọ́bù.
And the God of Jacob.
Ọlọ́run ìpè mi.
The God of my calling.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
The God of hour of deliverance.
O ṣé o.
Thank you.
O ṣé o.
Thank you for the mighty works you have done in the past in our programs and for that which you are going to do at this point.
Fáwọn iṣẹ́ agbára tẹ́ ẹ ti ṣe sẹ́yìn nínú àwọn ìpàdé wa. Fẹ́yìí tẹ́ ẹ tún máa ṣe ní ìkóríta yìí. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Father, accept our thanks for the miraculous things you will do in the lives of men and women.
Fún ìyanu tẹ́ ẹ máa ṣe nínú ayé ọkùnrin àti obìnrin. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ní orúkọ Jésù.
Father, in the name of Jesus, let your amen be thunderous.
Jẹ́ kí àmín rẹ sán bí àrá. Ní orúkọ Jésù.
Father, in the name of Jesus,
Ọlọ́run aláàánú, a gbé ọ ga.
God of mercy, we exalt you
Fún òru ọjọ́ kìíní ìpàdé ọlọ́jọ́ 3 yìí.
for the first night of the 3 days program,
Fún iṣẹ́ agbára tẹ ẹ máa ṣe lẹ́ẹ̀kan sí.
for the mighty works you are going to do once again.
Olúwa, gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Fún ọwọ́ àánú tẹ ó nà sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa.
For the hand of mercy you are going to stretch in one's life.
Nítorí pé ò ní lọ lọ́wọ́ òfo.
For you are not going to go in vain.
Olúwa, gba ọpẹ́ wa.
Father, Lord, accept our thanks.
Olúwa, máa jọba lọ.
Lord, continue to reign.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Iṣẹ́ àkọ́kọ́ tí Olúwa fi rán mi ní òru yìí,
The first assignment the Lord gave me this night
òun náà ni kí n pe àwọn ènìyàn kan wá sí ìtẹ́ àánú.
is that I should call some set of people to the throne of mercy.
Nítorí náà, gbogbo èèyàn nawọ́ méjèèjì sókè.
So therefore, everyone raise up your two hands.
Wàá kígbe lóhùn rárá.
You will shout at the top of your voice.
Àánú mi ni ó jẹ́ ó ṣe ọ́ o. Olúwa, wá ṣe ohun ayọ̀ fún mi. Bàbá sọ bẹ́ẹ̀. Àánú mi ni ó jẹ́ ó ṣe ọ́ o. Olúwa, wá ṣe ohun ayọ̀ fún mi. Bàbá sọ bẹ́ẹ̀.
Dákẹ́ rọ́rọ́ kó wà.
Let there be silence.
Ẹ gbọ́ ohun tí Olúwa ní kí n sọ.
Hear what the Lord asked me to say.
Olúwa ní kí n pe àwọn ènìyàn wá sí ìtẹ́ àánú.
The Lord asked me to call some set of people to the throne of mercy.
Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé kí àwọn ènìyàn kan má bàa lọ ní ọwọ́ òfo.
The Spirit of the Lord told me for some people not to go home in vain.
Kí n pè wọ́n wá sí ìtẹ́ àánú.
That I should call them to the throne of mercy.
Ó ní èṣù ti ká àwọn ẹ̀ṣẹ̀ kan mọ́ àwọn ènìyàn kan lọ́wọ́.
It says that Satan has caught some sins with them.
Kí àwọn ènìyàn yẹn sì wá.
And let those set of people come.
They have things to settle with God.
Wọ́n ní ohun láti yanjú pẹ̀lú Ọlọ́run.
Wà nínú ìpàdé yìí.
You are here in this program.
Ìwọ náà mọ̀ lọ́kàn rẹ pé èṣù ti ká àwọn nǹkan kan mọ́ ẹ lọ́wọ́.
You also, you know Satan has caught some things with you.
Ó dẹ̀ fẹ́ ṣe ìlàjà pẹ̀lú Ọlọ́run.
And you want to settle it with God.
Òun ló sọ pé kí n pè ẹ́ wá sí ìtẹ́ àánú.
He asked me to call you to the throne of mercy.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ wá síwájú pẹpẹ kẹ́ wá wólẹ̀.
Let that set of people come to the front and kneel down.
Ní kíákíá, ní kíákíá.
Quickly.
Wá síwájú pẹpẹ yìí.
Come before the altar.
Ntòlúwa ní kí n sọ nìyẹn.
That is what the Lord asked me to say.
Ọlọ́run òun á sì ṣàánú fún àwọn ènìyàn yẹn.
And He will show mercy unto those people.
Àánú mi ni ó jẹ́ ṣe o. Olúwa wá ṣe ohun ayọ̀ fún mi. Ẹ sọ bẹ́ẹ̀.
Àánú mi ni ó jẹ́ ṣe o. Olúwa wá ṣe ohun ayọ̀ fún mi. Bàbá.
Gbogbo yín tẹ́ wólẹ̀ níwájú pẹpẹ yìí.
For everyone that has knelt down before the altar,
Ẹ̀ṣẹ̀ wo ni èṣù ká mọ́ yín lọ́wọ́?
which sin has the Satan caught with you?
Ó yẹ máa jẹ́wọ́ rẹ̀ fún Ọlọ́run báyìí.
Begin to confess it to God.
Níwájú ìtẹ́ àánú, ẹ máa jẹ́wọ́ rẹ̀ fún.
Before the throne of mercy, confess it.
Ẹ máa sọ fún.
Tell it to God.
Ẹ sọ fún.
Tell it to Him.
Ọlọ́run, ẹ̀ṣẹ̀ báyìí báyìí ni èṣù ká mọ́ mi lọ́wọ́.
Lord, this sin the Satan has caught with me.
Inú ẹ̀ṣẹ̀ báyìí ni èṣù tì mí sí.
The Satan has pushed me into the sin.
Ọlọ́run aláàánú o.
Oh God of mercy, have mercy on me.
Ṣàánú mi. Jẹ́wọ́ rẹ o.
I confess it.
Òun ló ní kí n kéde.
He asked me to announce it.
Òun ó ṣàánú yín.
And He will show mercy.
Ẹ máa sọ fún un.
Tell it to God.
Iṣẹ́ agbára àkọ́kọ́ tọ́lọ́run fẹ́ ṣe nìyẹn.
That is the first mighty work the Lord wants to do.
Ẹ jẹ́wọ́ rẹ̀.
Confess it.
Ó ní bí ẹ̀ṣẹ̀ yín bó bá burú bí tó pọ́n bí àlárì.
Even if your sins are so much, it will be white as the snow.
Ó ní yóò funfun bí ẹ̀gbọ̀n òwú. Ọlọ́run, ẹ̀ṣẹ̀ báyìí báyìí ni mo dá.
Lord, this sin and sin have I committed.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy upon me.
Ọlọ́run, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Nípa àìkíyèsára mo ti dá ẹ̀ṣẹ̀ báyìí báyìí.
Unconsciously, I have done this and this.
Kí àdúrà mi má bàa di gbígbó ajá.
For my prayer not to be hindered.
Kí àdúrà mi má bàa di igbe lásán.
For my prayer not to turn to ordinary shout.
Kí àdúrà mi má bàa padà sí àyà mi.
For my prayer not to be returned back to me.
Ọlọ́run, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Rántí ẹ̀jẹ̀ rẹ̀.
Lord, have mercy upon me.
Rántí ẹ̀jẹ̀ rẹ̀.
Lord, look at the blood.
Fàánú wá mi rí.
Lord, locate me by your mercy.
Èmi ò mọ ẹ̀ṣẹ̀ yẹn, ṣùgbọ́n ìwọ mọ̀.
I don't know the sin, but you know.
Máa sọ fún un.
Tell it to God.
Jẹ́ kó wá láti inú ọkàn rẹ.
Let it come from your heart.
O ṣeun Olúwa.
Thank you, Father.
O ṣeun Olúwa.
Thank you, Father.
Máa mú àdúrà rẹ wá sí ìdákọ̀ró.
Let your prayer come to an end.
Thank you, Jesus.
O ṣé Olúwa.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Gbogbo ẹ̀yin tẹ́ wà níwájú tẹ́ wólẹ̀, ẹ máa ṣàmín.
For everyone that knelt down, begin to say amen.
Ọlọ́run, mo lọ lórí eékún mi nítorí àwọn ènìyàn yìí.
Lord, I go on my knees because of these people.
Nítorí májẹ̀mú orí mi.
Because of the covenant on me.
Àti májẹ̀mú tó bá iṣẹ́ ìránṣẹ́ yìí dá.
And the covenant you have made with this ministry.
Olúwa ní kí n pè wọ́n wá sí ìtẹ́ àánú.
The Lord asked me to call them to the throne of mercy.
Wọ́n sì ti wá sí ìtẹ́ àánú.
And they have come to the throne.
Jẹ́ kí ọ̀run àánú ó ṣí lórí ayé wọn.
Let heaven of mercy be open over them.
Ọlọ́run àánú mi o.
Oh God of my mercy.
Jẹ́ kí ọ̀run àánú ó ṣí lórí ayé wọn.
Let heaven of mercy be open over them.
Ẹ̀ṣẹ̀ tí èṣù ká mọ́ ọ lọ́wọ́.
Every sin that Satan has caught with you
Tó lè jẹ́ kó o gbàdúrà lásán.
that might allow you to pray in vain.
Ẹ̀jẹ̀ tí a ta sílẹ̀ ní Calvary.
The blood shed on the cross of Calvary.
Ẹ̀jẹ̀ àánú ni.
The blood of mercy
Tó ń sọ̀rọ̀ ohun tó dára ju ẹ̀jẹ̀ Ábẹ́lì lọ.
that speaketh better things than the blood of Abel.
Bó bá rí àmín mẹ́ta ṣe.
If you can say three amen, let the blood cleanse your sins.
Ẹ̀jẹ̀ náà pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Ẹ̀jẹ̀ Kristi dá ọ láre.
The blood of Jesus justify you.
Gbogbo àdúrà tó gbà
For all the prayer you are going to pray from this moment,
láti àkókò yìí lọ, ó gbà á lábẹ́ ọ̀run tó ṣí.
You will pray under open heaven.
Lọ kí o má ṣe dẹ́ṣẹ̀ mọ́.
Go and sin no more.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àmín. Dìde lórí ẹsẹ̀ rẹ kó padà sí àyè rẹ kó máa rẹ́rìn kó máa yọ̀.
Rise up on your feet. Go back to your seat and smile.
À ń wọnú iṣẹ́ ìránṣẹ́ lọ nìyẹn o.
We are going into the ministration.
Mo mọ̀ pé tún lè ṣe, agbára yín jù bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé tún lè ṣe, agbára yín jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ayérayé, Ọlọ́run tá Jèhófà. Mo mọ̀ pé tún lè ṣe, agbára yín jù bẹ́ẹ̀ lọ. Ọwọ́ rẹ méjì méjì Sábà wọn bá ṣe lórí ayé ẹni tó ń ṣiṣẹ́ ìyanu ó máa rọ lára dá ó ń jí òkú dìde.
Your hands.
Mo mọ̀ pé tún lè ṣe, agbára yín jù bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé tún lè ṣe, agbára yín jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ayérayé, Ọlọ́run tá Jèhófà. Mo mọ̀ pé tún lè ṣe, agbára yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ lè ṣe nínú ayé mi. Mo mọ̀ pé tún lè ṣe. Ẹ lójú sọ̀rọ̀. Agbára yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ lè ṣe nínú iṣẹ́ mi. Mo mọ̀ pé tún lè ṣe. Bàbá. Agbára yín jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ayérayé, Ọlọ́run tá Jèhófà. Mo mọ̀ pé tún lè ṣe, agbára yín jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ kí àtẹ́wọ́ rẹ máa ró méjì méjì.
Let your hands go two two.
Wá wá. A ó ṣe mí lógo mo mọ̀. Ó dájú pé máa láyọ̀. A ó ṣe mí lógo mo mọ̀. Ire ayé mi ti dé. Ó dá mi lójú o. A ó ṣe mí lógo mo mọ̀. Nínú àdúrà yìí o. Ó dájú pé máa láyọ̀. Ó di dandan. A ó ṣe mí lógo mo mọ̀. Ire ayé mi ti dé. A ó ṣe mí lógo mo ti mọ̀. Ó dájú pé máa láyọ̀. A ó ṣe mí lógo mo mọ̀. Ire ayé mi ti dé. Jẹ́ kó wọn lóhùn òkè. A ó ṣe mí lógo mo mọ̀. Lórúkọ bàbá. Ó dájú pé máa láyọ̀. Ó dá mi lójú. A ó ṣe mí lógo mo mọ̀. Ire ayé mi ti dé. Ire ayé mi ti dé. Ire ayé mi ti dé. Ire ayé mi ti dé.
Ire ayé mi ti dé.
Ire ayé mi ti dé.
Ire ayé mi ti dé.
Amen. Amen. Mi ò mọ̀ bóyá àwọn tó wá láti Amẹ́ríkà náà pàtẹ́wọ́.
I don't know, maybe it is those that came from America that did not clap.
Mi ò mọ̀ bóyá ẹ̀yin ará Èkó ni.
I don't know, maybe it is the Lagosians.
Bóyá àwọn ará Dublin àbí UK ni.
Maybe it is from those that are from UK.
O ó dàbẹ́ nípa àwọn ará Warri ni.
Maybe it is from those that came from You will clap your hands
Orí òkè làwọn àtẹ́wọ́ a máa sán bí àrà. Ire ayé mi ti dé.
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 Ire owó mi ti dé.
Ire ayé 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 mi ti dé.
Ire ayé
Ẹ̀kan tó mọ̀ pé eléyìí máa wà ń bẹ̀ ńgbà tí n bá sọ testimony.
You will look for someone that will be there when you are testifying.
Pé mo máa ń rí àǹtí ní wákàtí ìtúsílẹ̀.
I do see this auntie in the hour of deliverance.
Tàbí mo máa ń rí nínú ìpàdé orí òkè yìí.
Or I do see her in the monthly program.
Tàbí mo máa ń rí nínú church service.
Or I do see her in the church service.
Wà wá dúró síwájú ẹ̀.
You will stand before that person.
Wà á jẹ́ kí àtẹ́wọ́ rẹ bo tiẹ̀ mọ́lẹ̀.
You will allow your clapping overcome us.
Ọ̀rọ̀ tiẹ̀ á gbé ọ̀rọ̀ tiẹ̀ mì.
Your words will swallow our words.
Wà á máa wá kígbe pé lórí òkè yìí
You will shout that.
Gbogbo ayé mi yóò ti ṣẹ́.
Lórí
Òkè yìí gbogbo ayé mi yóò ti ṣẹ́.
Lórí òkè yìí gbogbo ayé mi yóò ti ṣẹ́.
Lórí òkè yìí gbogbo ayé mi yóò ti ṣẹ́.
Lórí òkè yìí gbogbo ayé mi yóò ti ṣẹ́.
Lórí òkè yìí gbogbo ayé mi yóò ti ṣẹ́.
Bóyá gbogbo ayé mi yóò ti ṣẹ́.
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 Lórí òkè yìí gbogbo ayé mi yóò ti ṣẹ́.
Lórí òkè yìí gbogbo ayé mi yóò ti ṣẹ́.
Lórí òkè yìí gbogbo ayé mi yóò ti ṣẹ́.
Lórí òkè yìí gbogbo ayé mi yóò ti ṣẹ́.
Bóyá gbogbo ayé mi yóò ti ṣẹ́.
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 Gbogbo ayé mi yóò ti ṣẹ́. Amen.
Amen.
Ẹgbọ́n tẹ́mi Olúwa sọ fún mi.
Hear what the Spirit of the Lord told me.
Irú àwọn ọ̀rọ̀ Olúwa báyìí mi kì í fẹ́ sọ.
Such words like this, I don't like to say it.
Mo fẹ́ sọ torí ẹni yẹn.
But I want to say it because of that person.
Ẹ̀gbọ́n lọ́dẹ̀ impress ẹ̀ sí mi lọ́kàn pé tí n bá sọ ẹni yẹn á mọ̀ pé òun lòún bá wí.
The Lord impressed that if I say that person will know that I'm referring to that person.
Olúwa ní èrò rere tí mo fi sí ìránṣẹ́ yìí lọ́kàn pé kó ṣe fún iṣẹ́ ìránṣẹ́ yìí.
The Lord said there is one good thought I have placed in the heart of this man to do for this ministry.
Ìdí tí mi ò ṣe fẹ́ sọ ni pé iṣẹ́ ìránṣẹ́ mi CCDM lẹ́ni yẹn lọ́lọ́run fi sí lọ́kàn.
What I don't want to say is that the Lord sent that person to CCDM.
Ó ní kí n sọ fún ọ pé èrò rere tó ń fi sí ọ lọ́kàn láti ṣe fún iṣẹ́ ìránṣẹ́ mi.
He said that good thought he has placed in your heart to do.
Ó ní tètè lọ ṣe é.
Do it fast.
Kí n lè ṣe èrò rere tèmi náà ń rò sí ọ fún ọ.
For me to do the good thought I have for you.
Ní ní sọ́lẹ̀ méjì.
I won't say it twice.
Àdúrà àkọ́kọ́ rèé.
This is the first prayer.
Ẹ máa kígbe.
You will shout.
Ogun tí wọ́n máa fi ń dá àwọn ọmọ ilé bàbá mi mọ̀.
The battle used in recognizing my father's household.
Tó ti wá ń farahàn nínú ayé tèmi náà.
That is now manifesting in my life.
Ó yá fàyè mi sílẹ̀.
Leave my life.
Ẹ sọ ní àdúrà.
Open your mouth and pray.
Ṣé bó ṣe máa gbàdúrà rèé?
Is that how you are going to pray?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak up, speak up.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Mandabo seketeri mo sàlàyé.
Rekoskite paluate.
Ogun tí wọ́n máa fi ń dá wọn mọ̀ nílé bàbá mi.
That battle used in recognizing in my father's house.
Tó ti farahàn nínú ayé mi.
Manifesting in my life.
Báwo Olúwa.
Hear the word of the Lord.
Fàyè mi sílẹ̀.
Leave my life.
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 Jésù Olúwa wa.
In Jesus' name alone.
Ẹ̀ẹ́dẹ̀ tí gbàdúrà yẹn.
You haven't prayed it at all.
Àwọn ọmọbìnrin mẹ́ta kan wà nínú ìpàdé.
There are some three women in this program.
Ìtẹ́mi Olúwa sọ ni pé ilé moṣú ni wọ́n máa fi ń dá wọn mọ̀ nílé bàbá rẹ̀.
What the Spirit said that they do always go back to their father's house.
Oh, I love this interpreter. Ẹ bá mi pàtẹ́wọ́ fún un. When they get married in your father's house, they normally go back to their house.
Tí wọ́n bá ti fọ́kọ nílé bàbá wọn, wọ́n máa ń padà lọ sí ilé mọ́ṣú.
Ẹ̀yin mẹ́ta yẹn bí mo ti ń gbé àdúrà yẹn máa sáré bọ̀ wá síwájú pẹpẹ.
That three people as I call that prayer, you run forward.
Ẹ kígbe ní ìgbà kejì.
Shout the second time.
Ogun tí wọ́n máa fi ń dá wọn mọ̀ nílé bàbá mi.
The battle using recognizing them in my father's house. Ekapaluate.
Ẹ gbàdúrà yìí o.
Shout that prayer very well.
Àwọn áńgẹ́lì Ọlọ́run ti wọnú ìpàdé wa.
The angels of the Lord are here now. Shout.
Ogun tí wọ́n máa fi ń dá wọn mọ̀ nílé bàbá mi.
The battle is in recognizing them in my father's house.
Tó ti farahàn nínú ayé mi.
That is manifesting in my life.
Ẹ fa ayé mi sílẹ̀.
Leave my life alone.
Àdúrà. Oyoyoyoyoyoyo. Labo sendeliamo sakatariaba.
Liate.
Ìkàtàyẹ́rì mo sandaliakaba.
Aha.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Fàyè mi sílẹ̀.
Leave my life.
Fàyè mi sílẹ̀.
Leave my life.
Obìnrin yóò sọ̀rọ̀.
That woman is not The power of God is coming.
Agbára Ọlọ́run ń bọ̀ lọ́dọ̀ rẹ̀. Agbára Ọlọ́run ń bọ̀ lọ́dọ̀ rẹ̀.
The power of God is coming.
Agbára Ọlọ́run ń bọ̀ lọ́dọ̀ rẹ̀.
The power of God is coming.
Agbára Ọlọ́run ń bọ̀ lọ́dọ̀ rẹ̀.
It is coming.
Fàyè mi
Obìnrin yẹn sílẹ̀. Fàyè sílẹ̀.
Live her life.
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 Fàyè sílẹ̀.
Live her life. Live her life.
Aha. Ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Rí àbọ̀.
Rekos keteliato.
Makata yeri mo sandalẹ̀.
Aha, bẹ́ẹ̀ni.
Ẹ fi ayé sílẹ̀.
Live her life.
O ṣeun Olúwa.
Thank you, Father.
O ṣeun Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ wá ọwọ́ ẹnìkan kẹ́ ẹ dì mú.
Look for somebody to hold.
Ẹ̀yin tẹ́ wà wájú, ẹ di ara yín mú.
You forward, hold yourselves.
Ẹ̀yin tẹ́ wà ní ìjọ náà, wá ẹnìkan kó dì mú.
You people in the church, look for someone to hold.
Ọwọ́ méjèèjì ló máa dì mú.
You hold on to the two ends.
Ẹnìkan ṣoṣo ló máa dì mú.
You will hold on to one person.
Ọwọ́ ẹ̀ méjèèjì.
And you will hold the two ends.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Tẹ́ni ò bá sọ̀rọ̀, fi ọwọ́ ẹ̀ lẹ̀.
If that person is not speaking up, leave that person.
Kó lọ mú ẹni tó lè sọ̀rọ̀.
Hold someone who can speak out.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ogun tí wọ́n máa fi ń dá wọn mọ̀ nílé bàbá
rẹ̀.
That battle using recognizing them in your father's house.
Tó ti ń farahàn nínú ayé rẹ̀.
Showcasing in your life.
Pa á ní àṣẹ.
I decree.
Iná lé jáde.
Fire, send it out.
Ó yá àdúrà.
Open your mouth and fire.
Landabo sendelibo sakataba. Indaliamo sandaligabo.
Iná lé jáde. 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 Iná. Níbo nínú Ọlọ́run wà?
Where is the
Bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ̀rẹ̀ iṣẹ́.
Start.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Start work.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Begin to move.
Iná Olúwa o.
Fire.
Lé jáde.
Begin to move.
Aha.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Iná yẹn ti bẹ̀rẹ̀ iṣẹ́ o.
Fire started.
Iná yẹn ti bẹ̀rẹ̀ iṣẹ́ o.
Fire started.
Ó lè jáde. Ó lè jáde.
It's sending out.
Ó lè jáde.
It's sending out.
Aha.
Bẹ́ẹ̀ni.
Obìnrin yẹn múra.
That woman prepare.
Múra.
Prepare.
Iná Olúwa ni.
That fire of God.
Ẹ lọ obìnrin yẹn lọ́wọ́.
Yes, help that woman.
Iná Olúwa ni.
That's the fire.
Aha. Aha.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Lé jáde.
It's out.
Yakatabo sotori mo sandali akaba.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Sáré mú ẹnì kejì.
Hold the second person.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ogun tí wọ́n fi ń dá wọn mọ̀ nílé bàbá rẹ̀.
That battle using recognizing them in your father's house.
Tó ti ń fi ara hàn nínú ayé rẹ̀.
Manifesting in your life.
Iná lé jáde.
Fire, send it out.
Hello.
Hello.
Tó bá tó ìkórìtà kan, a máa mi ọwọ́ ẹni yẹn.
When it gets to a stage, you say fire.
lé jáde. Iná lé jáde.
Send out. Fire. Send it out.
The Bible says from the days of John the Baptist,
Bíbélì ní wípé láti ọjọ́ Jòhánù Onítẹ̀bọmi.
the kingdom of God suffered violence.
Ìjọba Ọlọ́run di fagbára wọ̀.
And the violent people, violent Christians, take it by force.
Àwọn alágbára. Àwọn Kìrìsìtẹ́nì alágbára. Wọ́n gbà tipátipá.
Ìwọ náà gba tipátipá.
You also recover.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ogun tí wọ́n máa fi ń dá wọn mọ̀
That battle is recognized
Nílé bàbá rẹ̀.
in your father's house.
Tó ti ń farahàn nínú ayé rẹ̀.
Manifesting in your life.
Iná lé jáde.
Fire, send it out.
Ariwo àdúrà.
Open your mouth and pray.
Olólólóló sẹ́ni àdúrà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, speak up.
Yàbò sendeli mo sakaba. Randalebo sendeli mo sana.
Iná lé jáde. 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 Aha. Iná o. Iná o. Ti jáde. Ti jáde. Ti jáde. Ti jáde. Ti jáde. Ti jáde. Obìnrin yẹn sọ̀rọ̀. Iná nìyẹn o. Iná nìyẹn o. Ti jáde. Ti jáde. Ti jáde. Máa ń dàbò sèkéde.
Bẹ́ẹ̀ni.
Aha, aha.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
O ṣé Olúwa.
Thank you, Father.
O ṣé Olúwa.
Thank you, Lord.
Ẹ̀wọ̀n tí Olúwa ń ṣe. Ẹ̀wọ̀n tí Olúwa ń ṣe. Iná o. Ti jáde.
Push it out.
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 Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ nawọ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Àmín ẹyọ kan ṣo péré ni.
You will say just amen.
Ẹ̀yin tẹ́ wà níwájú ọ̀tà yẹ kígbe.
Those people before the altar.
Àmín yẹn á lọ sókè.
That amen will go deep.
Bí mo ti gbọ́, mo sọ jáde.
The way I hear it, I say it out.
Ogun tí wọ́n máa fi ń dá wọn mọ̀ nílé bàbá rẹ̀.
That battle using recognizing them in your father's house.
Tó ti wá ń farahàn nínú ayé rẹ̀.
That is now showcasing in your life.
Iná lé jáde. Rabo seketebo. Indalia mo sandaligaba. Lé jáde.
Out.
Lé jáde.
Out.
That's right.
Bẹ́ẹ̀ni.
Ó jáde.
Out.
Ó jáde.
It is coming out.
Ó jáde.
It is coming out.
Ó jáde.
It's coming out.
Ó jáde.
It's coming out.
Fáyọ̀ obìnrin yẹn sílẹ̀.
Live her life.
Aha.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Jáde.
Out.
Aha.
Bẹ́ẹ̀ni.
Mo fúnná mọ́ ogun yẹn.
I hit that battle fire.
Mo fúnná mọ́. Mo fúnná mọ́.
I hit it with fire.
Mo fúnná mọ́.
I hit it with fire.
Jáde.
Out of her.
Oh my God.
Olúwa.
Ta ló ní ẹrù burúkú yìí?
Who is owing evil?
Gbogbo ìyẹn pariwo.
Let everyone shout.
Ẹ̀yin dẹ̀ wá wájú yẹn, máa lọ sí àyè yín jàre.
Those people forward, you can go back to your seat.
Tó o bá ń sábà ń ṣàìsàn,
If you do fall sick,
wá kígbe, mo gbọ́ ẹrù àìsàn lára mi.
you will shout, "I hear the load of sickness."
Kígbe.
Shout.
Gbogbo àìsàn táwọn dókítà sọ pé kò ní ojútùú mọ́ lọ́lọ́run fẹ́ ṣẹ́ báyìí.
The Lord wants to conquer every sickness.
Ẹrù àìsàn tó wà lára mi.
The load of sickness in my body.
Gbọ́ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Bí mo ti mi àgọ́ mi.
As I shake my body.
Jábọ́.
Fall.
Hello.
Hello.
Ìwọ máa wo ohun tó fẹ́ ṣẹlẹ̀ tó bá jábọ́.
You don't look what will happen when it falls.
Orí òkè Ìkòyí lábàá, orí òkè tó máa ń ṣa ogun jẹ ni.
It is a mountain that swallows battle.
Orí òkè ogun ló máa ń jẹ.
It swallows battle.
Ìwọ ṣáà ní kó jábọ́.
Just allow it to fall.
Kígbe.
Shout.
Ẹrù àìsàn tó wà nínú àgọ́ mi.
Load of sickness in my body.
Gbọ́ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Bí mo ti mi àgọ́ mi.
As I shake my body.
Jábọ́. Ariwo àdúrà. La
Bó ṣe kékeré
Ẹrù àìsàn tó wà nínú àgọ́ mi.
Load of sickness in my body.
Gbọ́ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Bí mo ti mi àgọ́ mi.
As I shake my body.
Jábọ́, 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 jábọ́.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run dà?
The angel of God.
Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Begin to work.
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 Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ̀wọ̀n tí Olúwa ṣe. Ẹ̀wọ̀n tí Olúwa ṣe. Ẹ̀rọ ọmọbìnrin yẹn lọ́wọ́.
Help that woman. Help that woman.
Aha, aha.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kàtàbó sẹ́ńdẹ̀lẹ́yà. Gbé ara rẹ sókè.
Lift up your body.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
Help that woman. Help that woman.
Please help that woman. Yes.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́. Bẹ́ẹ̀ni.
Jábọ́.
Bẹ́ẹ̀ni.
Jábọ́.
Four.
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 Aha.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Ẹnì kìíní nìyẹn.
That is the first.
Ẹnì kejì.
That is the second.
Ẹnì kẹta.
Third.
Wọ ẹnì kẹrin.
That is the fourth.
Aha.
Bẹ́ẹ̀ni.
Wọ ẹnì karùn lẹ́yìn yẹn.
That is the fifth.
Oh my God.
Olúwa.
Ohun tí Olúwa ṣe.
Look at what the Lord do.
Jésù.
Olúwa wa.
In Jesus' name, our Lord.
Jábọ́.
Four.
Aha. That's right.
Bẹ́ẹ̀ni.
A lọ ní ìgbà kejì.
We are going the second time.
Wà wá fi eléyìí kún.
You will add this to it.
Ẹrù àìsàn ọlọ́jọ́ pípẹ́.
A long time load of sickness.
Ẹrù àìsàn àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
That sickness that just started.
Àgọ́ mi kì í ṣe ilé rẹ̀.
My body is not your own.
Jábọ́ lára mi. Ariwo àdúrà.
Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Mi o.
My Father.
Ẹrù àìsàn.
The load of sickness.
Ọlọ́jọ́ pípẹ́.
Long time.
Ẹrù àìsàn.
Load of sickness.
Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
That just started.
Bọ́ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Jábọ́ lára mi.
Out of me.
Jábọ́ lára mi.
Out of my body.
Jábọ́ lára mi.
Out of me.
Jábọ́ lára mi. Jábọ́. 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 Aha. Aha.
Bẹ́ẹ̀ni.
It's happening. Ó ṣẹlẹ̀ o.
It's happening.
Ṣẹlẹ̀. Aha. Aha. Aha.
Bẹ́ẹ̀ni.
Jábọ́. Jábọ́. Nakata bó ṣe kéré. Fire.
Iná Olúwa.
Fire.
Iná Olúwa.
Push them out. Push them out. Push them out. Push it out. Push it out. Push it out. Push it out.
Aha.
Bẹ́ẹ̀ni.
Jábọ́ lára rẹ̀.
Four.
Jábọ́ lára obìnrin yẹn.
Four.
That's right.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yẹn máa mì àgọ́ yín.
Let everyone begin to shake their body.
Máa mì àgọ́ yẹn.
Shake your body.
Mo rán iná jáde.
I send out fire.
Mo rán iná jáde.
I send out fire.
Mo rán iná jáde.
I send out fire into that body.
Sí àwọn àgọ́ yìí. Ìwọ àìsàn ọlọ́jọ́ pípẹ́.
You long time sickness.
Ìwọ àìsàn àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
You sickness that just Load of sickness.
Ẹrù àìsàn náà. Jábọ́.
Fall.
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 In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Aha.
Bẹ́ẹ̀ni.
Aha. Aha.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Jábọ́.
Ah.
Ẹrù obìnrin yẹn lọ́wọ́.
Help that woman. Fall from her.
See what God is doing.
Ẹ wo ohun tó Olúwa ṣe.
Jábọ́.
Fall.
Ó kù àwọn mẹ́jọ.
It remain eight people.
Ẹ ran màmá yẹn lọ́wọ́ ẹni.
Help that woman.
Ó kù àwọn méje.
It remains seven.
Jábọ̀.
Four.
Jábọ̀.
Four.
By fire.
Nípa iná.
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 Aha, aha.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ran obìnrin yẹn lọ́wọ́.
Help that woman.
Ó kù àwọn èèyàn mẹ́fà.
Aha.
Yes.
It remains six. Yes.
Yes.
Bẹ́ẹ̀ni.
Nínú orí obìnrin yẹn.
In that head.
Nínú orí obìnrin yẹn.
In that head.
Jábọ̀.
Out.
Jábọ̀.
Out.
Jábọ̀.
Four.
Jábọ̀.
Four.
Aha.
Four. Bẹ́ẹ̀ni.
Aha.
Four.
Aha.
Bẹ́ẹ̀ni.
That's right.
Bẹ́ẹ̀ni.
Ó kù èèyàn márùn-ún.
It remains five more.
Mì àgọ́ yẹn, mì àgọ́ yẹn.
Shake that body.
Wòrú ọfà tó wà lára ọmọbìnrin yẹn.
I send that arrow out.
Ẹ mú obìnrin yẹn dáadáa lẹ́yìn.
Hold that woman very well.
Ó kù ẹni mẹ́rin.
Hold that four.
Aha, aha.
Bẹ́ẹ̀ni. Aha.
Yes.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hán, ẹ ran obìnrin yẹn lọ́wọ́.
Help that woman.
Ó kù ẹni mẹ́ta.
It remains three.
Aha.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan tún nìyẹn o. Ó kù ẹni méjì.
That is another one. It remains two.
Níbo ni àwọn méjì tó kù wà?
Where are the remaining two?
Yàrá seketeri ara. Jábọ̀.
Four.
Jábọ̀.
Four.
Jésù Olúwa wa. Nítorí àwọn méjì tó kù yẹn.
Because of the remaining two.
Tí n bá ti pariwo pé ẹrù àìsàn lára rẹ̀.
If I say every load of sickness, you will jump.
Wà á fò sókè. Wà ní jábọ̀.
You will say fall.
Thank you, Jesus.
Ó ṣé Olúwa.
Yandabo seketeri mo sandali akaba. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
Hear the word of the Lord from me.
Àgọ́ Ọlọ́run tẹ́ḿpìlì rẹ̀ ni àwọn ènìyàn yìí ń ṣe.
Are these people's body at the temple of God?
Bó ti pariwo jábọ́, wọ́n á lè fi àgọ́ rẹ̀ sílẹ̀.
As you are shouting for, they will leave your body.
Ẹrù àìsàn lára rẹ̀.
Load of sickness.
Jábọ́.
Fall.
Jábọ́.
Fall.
Jábọ́.
Fall.
Jábọ́.
Fall.
Lára àwọn méjì yẹn.
From that two.
Jábọ́.
Fall.
Ìwọ orú ọ̀fà àìsàn.
No sickness.
Ìwọ orú ọ̀fà àìsàn.
No sickness.
Jábọ́ lára rẹ̀.
Fall from her.
Jábọ́ lára rẹ̀.
Fall.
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 Aha, aha.
Aha, bẹ́ẹ̀ni.
Jábọ́.
It's falling.
Jábọ́.
It is falling.
Jábọ́.
It is falling.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jábọ́.
Fall.
Máa ń dábò sekebo.
Aha, Aha, bẹ́ẹ̀ni.
Reketeri mo sanda ní àkàbà. Ẹ̀wọ̀n tí Jésù ṣe.
Look at what the Lord is doing.
Ẹ̀wọ̀n tí oníṣẹ́ ìyanu ṣe.
Look at what the Lord Help that woman.
Ẹ̀rọ lọ́wọ́, ẹ̀rọ obìnrin lọ́wọ́. Aha, aha.
Help that woman.
Máa kàtàbó seketeria.
Makosketeli ante.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ̀wọ̀n tí Olúwa ń ṣe.
Look at what the Lord is doing.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ parí iṣẹ́ yẹn.
Angel of God, perfect that work. Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ṣáájú ẹnìkan tó kókó pariwo fáyàyàyàyà.
Sit before somebody and shout fire, yeah, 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 yeah.
Pariwo pé ìwọ ayé mi o.
You, my life,
Kọjá lọ sí apá kejì.
Go to the next level.
Àkọlé àdúrà tá a fẹ́ sáré gbà nìyẹn.
That is the theme of the prayer we want to pray next.
A ò sì ní pẹ́ púpọ̀ lálẹ́.
And we won't take too much time.
Nígbà tí a dé orí òkè yìí tí a ń dúpẹ́ níwájú Ọlọ́run ní orí òkè ń bẹ̀ yẹn.
When we were giving thanks to God on the mountain over there,
Ni mo gbóhùn Olúwa létí mi pé apá kejì.
I heard it in my ear that part
Pé èmi mú àwọn ènìyàn yìí lọ sí apá kejì.
I am taking them to the second part.
Èmi mú ayé wọn lọ sí apá kejì.
I am taking their life to the next part.
Kò tètè yé mi.
I did not understand.
Ṣùgbọ́n nígbà tó tó àkókò kan, ẹ̀mí Ọlọ́run tú fún mi.
But when you get to a state, the Spirit of the Lord explains it to me.
Mo tún wá farabalẹ̀ lọ ṣe àwárí rẹ̀ nínú Bíbélì.
And I sat down and looked for it in the Bible.
Tí àwọn èèyàn bá ń wo films tí a máa ń wò nílé yẹn,
If one do watch films, we do watch at home.
wọ́n á kọ́kọ́ part one.
They will write part one.
Nígbà tó bá máa parí ẹ̀,
When they will finish,
ó di dandan kó wo part two yẹn.
it is a must you watch that second part.
Part two yẹn wá ní concluding part.
That part two is the concluding part.
Òun ló máa ń dùn jù.
It is the one that is very interesting.
Tàbí èèyàn ń ka novels.
When one is reading novel, when you read the chapter one, it's like introduction.
Tó bá kọ́kọ́ wo chapter one, bí introduction ni. Ṣùgbọ́n tó bá dé part two ẹ̀, á wá bẹ̀rẹ̀ sí ní dùn mọ́ yàn.
But when it gets to the part two, it will get interesting.
Mi ò mọ ìtàn tí apá kìíní ayé rẹ sọ.
I don't know the story the part one of your life has said.
Ṣùgbọ́n tí mo mọ̀ ni pé ó fi apá kìíní ìtàn yẹn sílẹ̀.
But what I know is you have left that part one of story.
Ó ń lọ sí apá kejì.
You are going to the part two.
Èmi ò mọ ìtàn tí apá kìíní kọ nípa rẹ.
I don't know the story part one has written about you.
Bóyá apá kìíní ìtàn ayé rẹ, omi ló gbà lójú rẹ.
Maybe the part one has taken away your sleep.
A rán mi láti sọ fún ọ pé apá kejì yìí tí Olúwa mú ọ lọ yìí yóò fi ẹ̀rín sí ọ lẹ́nu.
I am here to announce to you that this part two that the Lord is taking you. It will cause you to laugh.
Mo ní yóò fi ẹ̀rín sí ọ lẹ́nu.
I say it will cause you to laugh.
Bóyá apá kìíní ìtàn ayé rẹ,
Maybe the part one of your story,
ọ̀tá ti gba omijé kíkorò lójú rẹ.
the enemy has afflicted you bitterly.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
Hear the word of the Lord from me.
Bí o ti ń wọ apá kejì lọ yìí,
As you go into the second part,
ìyanu tí gbogbo èèyàn wá bẹ́ẹ̀ yọ̀ fún,
miracle that will cause people to celebrate
Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ̀.
The Lord shall do it in your life.
Mo wá gbọ́ eléyìí.
If you hear this,
Bóyá apá kìíní ìtàn ayé rẹ,
maybe the part one of your story,
Ọlọ́run ti ṣe àwọn ìyanu mèremère.
the Lord has done wondrous things.
Táwọn èèyàn wá ń wò pé, ah, lágbájá rèé.
People are looking at it. This is this man.
Sọ fún wọn pé ẹ tí ì rí nǹkan kan.
Tell them you haven't seen anything.
Ẹ máa dúró de part two.
You will wait for the part two.
Àwọn ìyanu táwọn èèyàn á rò pé àbó dọ́gbọ́n sí ni.
Miracle that people will think you did mago mago.
Àwọn ìyanu tó ṣòro gbàgbọ́.
That miracle that is unbelievable.
Lórúkọ Olúwa.
In the name of Jesus.
Ó máa lọ sí apá kejì ìyanu rẹ.
You will go to the second part of your miracle.
Gbogbo yín kọ́ ni ká ẹ ṣàmín.
It is not for everyone.
Ẹnìkan kó máa ṣàmín, kẹ́yìn tó kù dákẹ́.
Let only one person say amen.
Bí Olúwa ti sọ jáde.
As the Lord has spoken it out.
Lẹ́yìn ìpàdé ọlọ́jọ́ 3 yìí.
After this 3 days program,
Ó yá, ìtàn rere apá kejì bẹ̀rẹ̀.
The beginning of the part two story begins.
Ó máa yé wa ń sẹ́ jókòó.
You will too understand now. Sit.
John chapter 6.
John orí kẹfà.
Ìwé Johannu orí kẹfà rẹ̀.
The book of John chapter 6.
Lẹ́yìn nǹkan wọ̀nyí, Jésù kọjá sí apá kejì. Sọ fún ẹnìkan pé láti òní lọ,
Tell somebody as from today,
ó máa kọjá sí apá kejì.
You will go to the second part.
Tí ó bá sọ̀rọ̀ dáadáa, sọ pé Túndé Bámigbóyè.
Veracruz Afolabi.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Kọjá lọ sí apá kejì.
Go to the second part.
Mo fẹ́ ká gbàdúrà tó bá tó ìkórìtà àdúrà.
I want us to pray when we get to the junction of prayer.
This is a revelational prayer.
Eléyìí jẹ́ àdúrà ìríran ìríran.
Ó ti ní àwọn tèmi ti tọ́jú pé a fẹ́ ṣiṣẹ́ lé lórí.
That is what I have kept that we want to work on.
Ṣùgbọ́n lórí àpáta yẹn ni mo ti gbọ́ pé mò ń mú yín lọ sí apá kejì.
But I had it on the mountain and I'm taking you to the part two.
Kí ni mo ti ẹ̀ sọ yìí? Olúwa sọ fún mi pé òun mú mi lọ sí apá kejì.
The Lord said He's taking me to my part two.
Ṣó sọ bẹ́ẹ̀ fún wọn náà?
Has He said that to you?
Ó ní èyí tí àánú ń sọ ni mo mọ̀. Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o. Kí ló sọ lórí rẹ?
Èyí tí àánú sọ ni mo mọ̀.
Jẹ́ k'Olúwa gbóhùn rẹ̀.
Èyí tí àánú sọ ni mo fi ṣàgbára. Èyí tí àánú sọ lórí mi àti ìdílé ni wípé kò ní sí ewu.
Ní apá kejì tó ń wọ̀ lọ yẹn.
In that part two you are going to, you will only hear it with your ear.
Ó kàn máa fi etí rẹ gbọ́ ni. Ewu ò ní dé ọ̀dọ̀ rẹ.
No danger shall come near you.
Mo ní ewu ò ní dé ọ̀dọ̀ rẹ.
I say no danger shall come near you.
Ẹ jókòó.
Have your seat.
Ó ní lẹ́yìn nǹkan wọ̀nyí, Jésù kọjá sí apá kejì.
After these things, Jesus said Jesus went over the sea.
Lẹ́yìn nǹkan wo?
Afterwards,
Ní apá kìíní ìtàn yẹn,
in the part one of the story,
ní orí karùn-ún yẹn, Jésù rí abirùn kan tó ti wà lójú kan náà for 38 years.
Jesus saw a leper there.
Lẹ́yìn nǹkan wọ̀nyí, àjọ àwọn Júù kan kò.
Lẹ́yìn nǹkan wọ̀nyí, Kọ́ láti verse 2.
Read it from verse 2.
Adágún omi kan sì wà ní Jerúsálẹ́mù, létí ibodè àgùntàn, tí à ń pè ní Bethsaida, ní èdè Hébérù, tí ó ní ìloro márùn-ún.
Ẹ o. Bẹ́ẹ̀ni.
Nínú wọ̀nyí ni ọ̀pọ̀ àwọn abirùn ènìyàn gbé dùbúlẹ̀ sí.
Sọ̀rọ̀ obìnrin. Àwọn afọ́jú.
Arọ.
Àti arọ.
Àti àwọn gbígbẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ń dúró de omi rírú omi. Nítorí áńgẹ́lì á máa dígbà sọ̀kalẹ̀ lọ sínú adágún náà.
Mò ń gbádùn obìnrin yìí.
A sì máa rú omi. Lẹ́yìn ìgbà tí a bá ti rú omi náà tán, ẹnikẹ́ni tí ó bá kọ́ wọ inú rẹ̀, a sì di alára nínú àrùnkárùn tí ó ní.
À ń bọ̀ lọmọbìnrin ti wà tipẹ́. A di alára dídá. Nínú àrùnkárùn tí ó ní.
Ọkùnrin kan sì wà níbẹ̀.
Ó ti tó.
It is okay.
Ọkùnrin kan sì wà níbẹ̀.
There was a man.
Lẹ́yìn àwọn iṣẹ́ ìyanu tí Jésù ṣe.
After the miraculous things Jesus What now happened to that man?
Kí ló wá ṣẹlẹ̀ sí ọkùnrin yẹn? Yes.
Ọkùnrin kan sì wà níbẹ̀. Ẹni tí ó wà ní aláìlera ní ọdún 38. Bí Jésù ti rí ní ìdùbúlẹ̀. Tí ó sì mọ̀ pé ó pẹ́ tí ó ti wà níbẹ̀. Ó wí fún un pé, ìwọ fẹ́ kí a mú ọ lára dá bí?
Yes.
Abirùn náà dá lóhùn wípé, Ọ̀gbẹ́ni.
Ó dáhùn pé, Jésù mi ló farabalẹ̀, Jésù mi ló ń pè ní ọ̀gbẹ́ni yẹn o.
It is my Jesus is calling Mister.
Kò ní relationship pẹ̀lú Jésù rárá.
He does not even have any relationship with God.
Kò mọ Jésù.
He does not know Jesus.
Ṣùgbọ́n ohùn yẹn wá jáde.
But that voice came out that I will have mercy upon whom I will have mercy upon.
Pé èmi ó ṣàánú fẹ́ni tẹ́mi ó ṣàánú fún. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ jókòó yìí.
Servants of God seated.
Tẹ́ bá fẹ́ gbàdúrà healing fẹ́nìkan.
If you want to pray healing prayer for someone, if such person call you Ọ̀gbẹ́ni, What will you do?
Tẹ́ni yẹn bá pè ní ọ̀gbẹ́ni. Ẹ má parọ́, kí lẹ máa ṣe? Èmi ló ń bá sọ̀rọ̀ báyìí.
You are talking to me like that.
Èmi wòlíì Ọlọ́run.
Me prophet of God.
Èmi anointed.
Me the anointed.
My friend, get out.
Jáde.
Ìyanu ẹ di 2022.
Your miracle is till 2022.
Ṣùgbọ́n Jésù ò tiẹ̀ wò yẹn.
But Jesus Will thou be made whole?
Ṣé ìwọ fẹ́ ká mú ọ lára dá? Ó ní ọ̀gbẹ́ni.
He said, Mister, Speak up.
Ó yá, sọ̀rọ̀.
Èmi kò ní ẹni tí ìbá gbé mi sínú adágún. Nígbà tí a bá ń rú omi náà.
Ó wá ń ṣe àwáwí.
Bí èmi bá ti ń bọ̀ wá.
Bí n bá ń bọ̀ wá.
Ẹlòmíràn á sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi. Jésù wí fún pé.
Jésù wí fún pé.
Dìde.
Dìde.
Gbé àkéte rẹ.
Gbé àkéte rẹ.
Kí o sì máa rìn.
Kí o sì máa rìn.
Lọ́gán.
Lọ́gán.
A sì mú ọkùnrin náà lára dá.
Ẹnìkan pariwo pé lọ́gán.
Immediately.
Ayé mi kọjá lọ sí apá kejì.
My life go to the next part.
Bẹ́ẹ̀ bá tí mọ ọ̀rọ̀ tó tún jáde nísìnyí nìyẹn o.
If you don't know, that is another word that just came out.
Slang wa tún nìyẹn o.
That is another slang.
Lọ́gán. Ayé mi kọjá lọ sí apá kejì.
My life go to the second part. Immediately.
Iṣẹ́ mi kọjá lọ sí apá kejì.
Go to the second part.
Lọ́gán.
Immediately.
Ọmọ mi kọjá sí apá kejì.
My life go to the second part.
Ó yá, pariwo fire.
Yeah.
Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit before somebody.
Ó ní lọ́gán ó dẹ̀ gbé àkéte rẹ̀.
Immediately he took up his bed and he began to walk.
Ó sì bẹ̀rẹ̀ sí ní rìn. Àwọn èèyàn wa wọ́n rí apá kìíní iṣẹ́ tí Jésù ṣe yẹn.
People saw the part one of the miraculous things he done.
Wọ́n rò pé ibi tí story yẹn fẹ́ tán sí nìyẹn.
They thought that is where the story wants to end.
Àṣé wọn ò tí ì rí nǹkan kan.
Not knowing they haven't seen anything.
Jésù wá kọjá lọ sí apá kejì.
Jesus went over.
Bá mi ka chapter 6 yẹn.
Lẹ́yìn nǹkan wọ̀nyí.
Chapter 6 from verse 1. Lẹ́yìn nǹkan tí Jésù ti ṣe yẹn.
After what Jesus has done,
Tí àwọn èèyàn rò pé ibi tí anointing rẹ̀ dé nìyẹn.
that people thought that is where his anointing could reach.
Ó wá kọjá lọ sí apá kejì.
He went to the second part.
Yes.
Lẹ́yìn nǹkan wọ̀nyí. Jésù kọjá lọ sí apá kejì òkun Gálílì. Tí ń ṣe òkun Tíbéríà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ ìjọ ènìyàn sì tọ̀ ọ́ lẹ́yìn. Nítorí tí wọ́n rí iṣẹ́ àmì rẹ̀.
Wọ́n rí iṣẹ́ àmì tó ṣe ní apá kìíní.
They saw the miraculous things he does in the part one.
Wọ́n tún wá ń retí.
And they are now expecting.
Àwọn kan dẹ̀ ń pẹ̀gàn.
They are making reproach.
Bí wọ́n ti ń pẹ̀gàn wọn náà.
As they are making reproach of you.
Ṣùgbọ́n wọ́n máa rí ọ ní apá kejì.
But they will see you in second part.
Níbi tí ògo tuntun wà.
Where the new glory is.
Wọ́n máa rí ọ ní apá kejì.
They will see you in the second part.
Ẹsẹ̀ ló fi ń rìn tẹ́lẹ̀.
You have been walking with your legs.
Ó máa fi mọ́tò rẹ̀ gbé wọn.
You will move with your car.
Ta ni mo bá sọ̀rọ̀? Dìde kó ṣe àmín.
Stand up and say amen.
Ẹ jókòó.
Have your seat.
Yes.
Tí ó ń ṣe lára àwọn aláìsàn.
Wọ́n rí iṣẹ́ tó ṣe lára àwọn aláìsàn.
Jésù sì gun orí òkè lọ.
Ó wá gun orí òkè lọ.
Níbẹ̀ ni ó sì gbé jókòó pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àjọ ìrékọjá ọdún àwọn Júù sì súnmọ́ etílé. Ǹjẹ́ bí Jésù ti gbé ojú rẹ̀ sókè.
Ó gbé ojú rẹ̀ sókè.
Tí ó sì rí ọ̀pọ̀ ènìyàn wá sọ́dọ̀ rẹ̀. Ó wí fún Fílípì pé, níbo ni ó ti ra àkàrà
Ó wá bá Fílípù wá ń bò làwọn èèyàn ti máa rí oúnjẹ jẹ?
Tí àwọn wọ̀nyí lè jẹ?
Yes.
Ó sì sọ èyí láti dán an wò.
Ó sọ èyí Láti dán an wò.
Nítorí tí òun tìkára rẹ̀ mọ ohun tí òun ń ṣe.
Jésù mọ tó ń fẹ́ ṣe.
Jesus know what he will do.
Ó ti tó.
It's okay.
Ó máa ka díẹ̀ sí i.
You will read a little.
Jésù mọ tó fẹ́ ṣe nínú ayé tiẹ̀ náà.
Jesus knows what he wants to do in your life.
N tó ń là kọjá yẹn, ìlà kọjá lásán ni.
That thing you are passing through is just a trial.
Trial ó mean ìlà kọjá.
Ìlàkọjá, trial.
Problems ó mean ìlà kọjá.
Problems means a trial.
Nǹkan téèyàn là tó wá kọjá ẹ̀.
What you are passing and you And you will pass over it.
Ó dẹ̀ máa kọjá ẹ̀ lórúkọ Jésù. Tó bá dẹ̀ kọjá ẹ̀ tán, ó máa jáde sí apá kejì.
You will go to the second part.
Lọ́gán.
Immediately.
Wọ́n get ẹ̀.
They did not get it.
Ok, torí bó ṣe jẹ́ ọ̀rọ̀ tó jáde.
Okay, because it is just a new one.
Ayé mi jáde sí apá kejì. Lọ́gán.
Immediately.
Ó ẹ get ẹ̀.
You did not get it.
Tàbá kọ́kọ́ bẹ̀rẹ̀ tí n bá ní lọ́gán.
If I say immediately, my life go to the next part.
Wà ní ayé mi kọjá sí apá kejì. Tí n bá tún ní lọ́gán.
Immediately.
Wà á tún fi nǹkan mi shock ẹ̀.
You will add something to it.
Wà ní iṣẹ́ mi kọjá sí apá kejì.
Hey, my academics go to the next level.
Tí n bá tún ní Wà ní ọmọ mi kọjá sí apá kejì.
My children go to the part two.
Ẹ̀yin tẹ́ bá get ẹ̀, pariwo fire yàyàyà.
Fire, yeah, yeah.
Are you ready?
Ṣé ẹ ti ṣetán?
Lọ́gán.
Immediately.
Lọ́gán.
Immediately.
Lọ́gán.
Immediately.
Òyà tó kó pariwo fire yàyàyà.
Fire, yeah, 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 yeah.
Mo ń gbádùn ọmọ tó ń ka Bíbélì yẹn dáadáa.
I am enjoying that lady reading the Bible.
Ó yá, tẹ̀síwájú.
Continue, ma.
Fílípù dá a lóhùn pé àkàrà owó idẹ kò tó fún wọn.
Torí tá a bá tiẹ̀ lọ ra àkàrà owó idẹ kò tó.
Even if we buy 200 penny,
Tá a bá ra àkàrà 200 owó idẹ, àwọn èèyàn yìí ti ju àkàrà yìí lọ.
These people are much more than the bread.
Tí olúkúlùkù wọn ìbá fi mú díẹ̀díẹ̀. Ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, Áńdẹ́rù.
Áńdẹ́rù wá dáhùn.
Arákùnrin Símónì Pétérù wí fún pé, ọmọdékùnrin kan ń bẹ níhìn-ín.
A ní boy kékeré kan wà níbí báyìí o.
There is a boy here.
Oúnjẹ táwọn òbí ẹ̀ fún pé kó jẹ fún lunch.
The food they gave him to eat for lunch, he brought to this revival.
Òun ló gbé wá síbi revival yìí o. Kí ni ká ṣe sí i?
What should we do?
Yes.
Tí ó ní ìṣù àkàrà báálì márùn-ún àti ẹja kéékèèké méjì.
Ẹnìkan ń béèrè pé Farabalẹ̀, ẹnìkan ń béèrè pé báwo mo ṣe mọ̀ pé lunch.
Somebody is asking, how do I know it's lunch?
Ìyẹn ni kó máa tú.
Is that one that you should be looking for?
Ó jẹ́ di tiẹ̀ mú nínú àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yẹn.
You better hold on to your word. Immediately.
Lọ́gán.
Immediately.
Lọ́gán.
Immediately.
Jókòó, pariwo fire.
See that fire, yeah, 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 yeah.
Yes.
Àti ẹja kéékèèké méjì.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kí ni wọ́n jẹ́ láàrin ọ̀pọ̀ ènìyàn wọ̀nyí bí èyí?
Kí la fẹ́ fi ìṣù àkàrà báàlì márùn-ún àti ẹja kéékèèké méjì ṣe?
What are they?
Ó dàbí kán ní kán mú búrẹ́dì agége mẹ́ta.
It's as if they should take agege bread three.
Ah, búrẹ́dì agége márùn-ún àti ẹja méjì kan ní ẹ̀yin tẹ́ jókòó ẹ̀ lé 600 kí máa wá fi bọ́ yín.
Okay, five. And two fishes. You almost 600. I should not fix.
Is it possible?
Ṣó ṣe ṣe.
Ṣùgbọ́n Bíbélì wípé fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe.
Bible says to God, everything is possible.
Kí ni Jésù sọ? A fẹ́ lọ gbàdúrà.
Jésù sì wí pé, ẹ mú kí àwọn ènìyàn náà jókòó.
Jésù wí pé, Ẹ mú kán jókòó.
Koríko pípọ̀ pín sí pọ̀ níbẹ̀.
Koríko púpọ̀ wá wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọkùnrin náà jókòó.
Wọ́n dẹ̀ jókòó.
Ìwọ̀n 2500 ènìyàn ní iye.
Kí ni 2500 ní English?
What is Ẹgbẹ̀dọ́gbọ̀n?
5,000.
Ẹ 5,000 people.
5,000.
5,000 people.
Yes.
Jésù sì mú ìṣù àkàrà wọn nì. Nígbà tó sì ti dúpẹ́, ó pín fún wọn. Fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Jésù tó mọ̀ pé Fi farabalẹ̀, ó máa Part one lásán lẹ rí.
Down. That is just part one you saw.
Ṣèbí èèyàn tó ní àìsàn 38 years ni mo wò sàn.
Be someone that has
Ẹ máa rí part two.
You will see part two.
Part one ìtàn ayé rẹ ni wọ́n rí.
They've seen the part one of your story.
Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní rí part two.
They will begin to see the part two.
I am saying to this young man,
Èmi sọ fún arákùnrin yìí.
I decree and I declare
Èmi sọ tẹ́lẹ̀, mo sì fìdí rẹ̀ múlẹ̀.
from today, it shall be on record
Láti òní lọ. Ó wà ní àkọsílẹ̀
that you are the youngest millionaire of your family.
pé ìwọ ni olówó
If you believe it, say loud
Ní orúkọ Jésù.
Ẹ gbọ́, báyìí ni Olúwa wí.
Hear me, thou says the Lord.
Nítorí pé ìtàn apá kejì rẹ ti bẹ̀rẹ̀.
Because the second part of your story has begun.
A fi orúkọ rẹ sílẹ̀ nínú ìwé àṣeyọrí.
Your name is written in the book of success.
Jókòó.
Have your seat.
Sister, ẹ̀ka díẹ̀ sí ká lọ gbàdúrà.
Sister, read a little.
Ó sì pín fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Ó dúpẹ́, ó gbé ẹja yẹn àti búrẹ́dì yẹn, ó dúpẹ́. Nígbà tó dúpẹ́ ńkọ́?
Ó pín fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Ó wá pín fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì pín fún wọn.
Wọ́n wá pín fún wọn.
Àwọn tí ó jókòó. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ sì ní ẹja ní ìwọ̀n bí wọ́n ti ń fẹ́.
Wọ́n dẹ̀ jẹ ẹja yẹn àti búrẹ́dì bí wọ́n ṣe ń fẹ́. 5,000 people.
Eat as they like. 5,000 people.
Yes.
Nígbà tí wọ́n sì yó, ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé.
Ha. Dúró náà. Báwo ni ẹja márùn-ún àti ẹja méjì ṣe máa yó àwọn 5,000?
How will five loaves of bread and two fishes feed 5,000?
Mo kéde, mo pàṣẹ.
I announce and decree.
Àwọn ìyanu tó ṣòro gbàgbọ́.
Unbelievable miracles.
Ìyanu, báwo ló ṣe ṣe?
That miracle, how do you do it?
Kí òòrùn oṣù yóò tó lọ.
Before this month ends, if you Can say something.
Bí àmín rẹ bá pé méje. Ó yá, gba ìyanu náà.
Receive it. Amen. Amen. Amen.
Àmín. Àmín. Àmín.
Amen.
Lọ́gán.
Immediately.
Lọ́gán.
Immediately.
Àwọn kan sì jókòó síbẹ̀.
Some people are still seated.
Bá ti ń sọ jẹ́ máa catch ẹ̀.
Once I am saying you better catch it.
Ó yá, ṣáájú ẹnìkan jókòó.
Have your seat.
Wàá wá ka ẹsẹ̀ méjì sí ká lọ gbàdúrà.
You read two more verses and we go and pray.
Nígbà tí wọ́n sì yó, ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ẹ kó àjẹkù tí ó kù jọ.
Ṣé wọ́n tún jẹ́ kù ni?
And they ate and remained.
Wọ́n yó, wọ́n tún jẹ àjẹsẹ́kù.
They ate, they filled up and it remains.
Apá kejì tí mò ń sọ nípa rẹ̀.
The part two I am speaking about.
It is a level of more than enough.
Ó jẹ́ ìpele tí ó
You are getting there in the name of Jesus.
Ìwọ yóò débẹ̀ ní orúkọ Jésù.
The Lord is taking you from the level of not enough,
Olúwa mú ọ kúrò ní ìpele kò tó, èyí tó jẹ́ apá kìíní.
which is part one. He's taking you to the level of more than enough.
Ó mú ọ lọ sí ìpele
In the name of Jesus.
ní orúkọ Jésù.
Ó wá sọ fún àwọn ọmọ ẹ lọ pack àjẹkù yẹn.
Gather the leftover.
Ẹ tiẹ̀ count ẹ̀ ká mọ iye tó jẹ́.
Count it, let us know how many it is.
Ẹ kó àjẹkù tí ó kù jọ. Kí ohunkóhun kí ó má ṣe ṣègbé. Bẹ́ẹ̀ ni wọ́n kó wọn jọ. Wọ́n sì fi àjẹkù ìṣù àkàrà báálì márùn-ún náà kún agbọ̀n 12.
Agbọ̀n 12, 12 baskets.
It remains 12 baskets.
Ẹ sọ pé Jésù oníṣẹ́ ìyanu o.
Jesus the miraculous worker.
Ṣèyanu náà nú ayé tèmi náà.
Perform your wonders in my life.
Yes.
Bẹ́ẹ̀ni.
Agbọ̀n 12 yìí tí ó sì kù fún àwọn tí ó jẹun. Nítorí náà, nígbà tí àwọn ọkùnrin náà rí iṣẹ́ àmì tí Jésù ṣe, wọ́n wí pé,
Ẹgbọ́n, ó ní wọ́n wí pé.
They said,
Lóòótọ́, èyí ni wòlíì náà tí ń bọ̀ wá.
Lóòótọ́. Èyí ni wòlíì náà tí ń bọ̀ wá. Ó ti tó.
This is the prophet coming.
Gbogbo ìyẹn dìde dúró.
Everyone rise up on your feet.
Tó o bá ń sùn ní koríta yìí, ó ṣe ní láàánú.
If you are sleeping this moment, it is very painful.
Ó mọye máìlì ta kàkà tó dé bí báyìí.
Do you know how many miles we reach before we get here?
Wọ́n tó ra ticket láti US, ó mọye tó ná lórí ticket.
You bought ticket from US, you know the amount you spent.
Ẹ̀yin tẹ wá láti Dublin, ó mọye ticket yẹn.
You came from Dublin, you know how much the ticket was.
Ẹ̀yin tẹ wá láti Ifẹ̀ Warri.
You that came from Ife, Warri, or those that came from UK, or we that came from Agege.
Àbẹ́yìn tẹ wá láti UK ni. Àbáwá tá a wá látàgége. Ṣé àmọye tá a fi ra ticket?
Do you know how much you bought the ticket?
Àbí táwa náà ra ticket?
Or we didn't just buy it.
Lọ́gán.
Immediately.
Lọ́gán.
Immediately.
Ayé mi ti kọjá lọ sí apá kejì.
My life has moved to the second part.
Ẹ ti ọwọ́ báyìí.
Stretch forth your hands like this.
Ẹ ti ọwọ́ báyìí.
Stretch forth your hands.
Sọ pé ẹ̀ṣẹ̀ wo la ká mọ́ mi lọ́wọ́
Which sin has been caught with me,
tó ń dí mi lọ́wọ́ tí mi ò fi kọjá lọ sí apá kejì?
Hindering me from moving to the second part of my life?
Olúwa gbà kúrò lọ́wọ́ mi.
Father Lord, take it away from me.
Ariwo àdúrà.
Open your mouth and pray.
Yọ̀yọ̀yọ̀ sọ̀rọ̀.
Yes, speak up.
Bàbá mi o.
My Father, which sin has been caught with me that has hindered my life from going to the part two?
Ẹ̀ṣẹ̀ wo la ká mọ́ mi lọ́wọ́ tí ò jẹ́ kí ayé mi kọjá lọ sí apá kejì? Olúwa gbà kúrò lọ́wọ́ mi.
Father Lord, take it away from me.
Gbà kúrò lọ́wọ́ mi.
Take it away from me.
Gbà kúrò lọ́wọ́ mi.
Take it away from me.
Gbà kúrò lọ́wọ́ mi.
Take it away from me.
Gbà kúrò lọ́wọ́ mi.
Take it away from me.
Gbà kúrò lọ́wọ́ mi.
Take it away from me.
Gbà kúrò lọ́wọ́ mi.
Take it away from me.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo fẹ́ àwọn èèyàn 250 tí wọ́n fẹ́ lọ sí apá kejì.
I want 250 people that want to go to the part two.
Àwọn ni mo fẹ́ kán bẹ̀rẹ̀ sí gbàdúrà pẹ̀lú iná.
I want them to start praying this with fire.
Sọ pé agbára wo ló ń dí mi lọ́wọ́
Which power is hindering me
pé kí n má kọjá lọ sí apá kejì?
from moving to the second part?
Ó yá, lánà sọnù.
Catch fire.
Ó yá, àdúrà.
Open your mouth and pray.
Ó yá, ó yá, ó yá, ó yá, sọ̀rọ̀.
Open your mouth and speak up.
Agbára wo ló ń dí mi lọ́wọ́ pé kí n má kọjá lọ sí apá kejì?
Which power is hindering me from going to the second part?
Lànà, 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 lànà. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo fẹ́ kó gbàdúrà yẹn fún èèyàn márùn-ún.
I want you to pray that prayer for five people.
Wá di ẹnì kìíní mú báyìí.
You are the first person.
Tó bá ti gbọ́ ta lago tí mo ní change.
When you hear the jingle of the year change,
Ìyẹn mi pé change your partner.
that means change your partner.
Wà lọ sáré di ẹnì kejì mú.
You hold on to another person.
Bó o ṣe máa ṣe lórí ẹnì karùn-ún nìyẹn.
That is how you do to the fifth person.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend,
Agbára wo ló ń di ọ lọ́wọ́
which power is hindering you
pé kó o má kọjá lọ sí apá kejì?
For moving to the second part.
Mo pa á ní àṣẹ.
I decree.
Ó yá, lànà sọnù.
Catch fire.
Ariwo àdúrà, orúkọ Jésù.
Father, in the name of Jesus, My Father, You my friend, Which power is hindering you?
Bàbá mi o. Ìwọ ọ̀rẹ́ mi. Agbára wo ló ń di ọ lọ́wọ́? Kó má kọjá lọ.
From moving to the next part, to the second part.
Sí apá kejì. Lànà sọnù.
Catch fire.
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 Jésù. Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú.
You servant I'm holding.
Agbára wo ló ń di ọ lọ́wọ́?
Power is hindering you.
Kó má kọjá lọ.
From moving to the next part.
Sí apá kejì.
To the second part.
Lànà sọnù. Lànà sọnù.
Catch fire.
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 Jésù. Orúkọ Jésù.
In the name of Jesus.
Ìwọ ọ̀rẹ́ mi o.
You my friend.
Agbára wo ló ń di ọ lọ́wọ́?
Power is hindering you.
Kó má kọjá lọ.
From going to the second part.
Sí apá kejì. Lànà sọnù.
Catch fire.
Sọ̀rọ̀.
Speak up.
Sọ̀rọ̀.
Speak up.
Jésù. Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Ìwọ ọ̀rẹ́ mi o.
You my friend.
Agbára wo ló ń di ọ lọ́wọ́?
Power is hindering you.
Kó má kọjá lọ.
From moving to the next part.
Sí apá kejì. Lànà sọnù.
Catch fire.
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 Jésù. Ẹnì karùn-ún nìyẹn o. Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ọ̀rẹ́ mi tí mo dì mú.
My friend I'm holding.
Agbára wo ló di ọ lọ́wọ́?
Which power is hindering you From going to the second part.
Kó má kọjá lọ. Sí apá kejì. Lànà sọnù.
Catch fire.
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 Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Dúró báyìí.
Stand like this.
Ọwọ́ ẹ̀ á lọ sókè báyìí.
You will raise up your two hands.
Tó bá ti ń gbọ́ yalulẹ̀.
Once you say, "Bring it down," you will pull it down.
Yalulẹ̀. Sọ pé odi alágbára.
That powerful wall.
Bá mi sọ fáwọn tó wá láti Amẹ́ríkà ní tó ń pè ní odi.
Odi is like a blockage, a wall.
Ẹ̀hẹ́n, ó ṣe ṣe ti gbọ́.
Have you?
Ẹ kígbe, odi alágbára.
That demonic wall.
Odi òkùnkùn.
That evil wall.
Tó wà láàrin èmi àti apá kejì mi.
Between me and my second part.
Tó ní mi ò ní kọjá lọ.
Saying I won't pass over.
Ó yá, yálulẹ̀.
I pull you down.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Odi alágbára.
That demonic wall.
Odi òkùnkùn.
That evil wall.
Tó wà láàrin èmi àti apá kejì mi.
Between me and my part two.
Tó ní mi ò ní kọjá lọ.
Saying I won't pass over.
Yálulẹ̀. Yálulẹ̀.
I pull you down.
Yálulẹ̀.
Pull down.
Yálulẹ̀.
I pull you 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 down.
Sọ̀rọ̀.
I pull you down.
Sọ̀rọ̀.
Speak up.
Randabo sekele. Ìmọ̀lẹ́àmọ̀ saka tandaliaba. Ìwàlímọ̀ sandalika bó sekele. Yálulẹ̀.
Pull you down.
Yálulẹ̀.
I pull you down.
Yálulẹ̀.
I pull you down.
Yálulẹ̀.
I pull you down.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
A máa gbà ní ìgbà méjì sí.
We are praying it two more times.
Mo wà ní orí òkè kan ní Èkìtì.
I was on a mountain at Ekiti.
Mi ò rántí orí òkè yẹn mọ́.
I do not remember the mountain.
Èmi àti Pastor Shina
I and Pastor Shino
àtàwọn prayer team kan la jọ lọ.
and some prayer teams.
Irú àdúrà báyìí là ń gbà.
We were praying a prayer like this.
Nítorí parí àdúrà yẹn ní yalulẹ̀.
What ended was I pull you down.
Sáré pọ́bìnrin kan ṣubú.
I saw a lady fell when she came for counseling.
Ìgbà tó wá wá fún counseling. Ó ní, "Daddy, mo rí arúgbó kan."
That day I saw an old woman.
Pastor, am I correct, sir? Ṣé bá jọ lọ ni?
Mo ń gbà.
Ó ní arúgbó yẹn jáde láti ara mi.
That old woman came out from me.
Ohun tó ń dí òun lọ́wọ́ nìyẹn.
That is what is blocking her.
Mo ló ti gba deliverance nìyẹn.
I said you have received your deliverance.
Máa lọ. Ẹ kígbe.
Shout.
Odi alágbára.
That powerful wall.
Ẹ̀yin ọkùnrin, ẹ sọ̀rọ̀. Ah, ṣé kò sọkùnrin níbí ni?
Is there no men here?
Very good.
Ó dàbẹ́.
Ẹ̀yin obìnrin, ẹ sọ̀rọ̀.
Women, speak up.
Ẹ̀yin ọkùnrin, ṣe gbọ́ báwọn obìnrin ti sọ̀rọ̀?
Women, you see the way the women spoke up.
Ohùn àwọn obìnrin bò ti yín mọ́lẹ̀ o.
The women's voice overcome us.
Gbogbo ìyẹn kígbe pé odi alágbára.
Everyone shout. Every powerful wall.
Odi òkùnkùn.
Demonic wall.
Tó wà láàrin èmi àti apá kejì mi.
Between me and my part
Tó ní mi ò ní kọjá lọ.
Saying I won't pass over.
Ó yá, ya lulẹ̀.
I pull
Àdúrà, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Odi alágbára.
Demonic wall.
Odi òkùnkùn.
Evil wall.
Tó wà láàrin èmi.
Between me And my part two.
àti apá kejì mi. Tó ní mi ò ní kọjá lọ.
Saying I won't pass over.
Ó yá, ya lulẹ̀.
Pull down.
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 Obìnrin yẹn, sọ̀rọ̀.
Speak up.
Sọ̀rọ̀.
Speak up.
Agbára Ọlọ́run.
The power of God.
Kọjá lọ.
The power of God.
Agbára Ọlọ́run.
The power of God.
Kọjá lọ.
Pull it down.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Begin to work.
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 Bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ̀rẹ̀ iṣẹ́. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Bẹ́ẹ̀ni,
Obìnrin yìí, múra.
This woman, be prepared.
Nǹkan kan máa sun jáde lára rẹ bí òógùn báyìí.
Something will come out from your body like sweat.
Ìwọ nìkan ló máa gbọ́ òórùn yẹn, ó máa rùn gidi gan.
You also, you are the only one that will perceive it.
Bẹ́ẹ̀ ni Olúwa fẹ́ lé kíní yẹn jáde ni.
The Lord wants to send that thing out.
Ẹ kígbe ní ìgbà kẹta.
Shout the third time.
Odi alágbára.
Powerful wall.
Odi òkùnkùn.
Demonic wall.
Tó wà láàrin èmi àti apá kejì mi.
Between me and my part two.
Tó ní mi ò ní rọ́nà lọ.
Saying I won't pass over.
Wá gbàgbé ara rẹ síbẹ̀ yẹn.
Don't forget yourself there.
Kígbe ya lulẹ̀, ya lulẹ̀,
You shout.
Pull it down.
Ya lulẹ̀.
I pull it down.
Àdúrà. Agbára Ọlọ́run dà.
Power of God.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Begin to work.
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 Óyá.
Yes.
Ya lulẹ̀, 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 ya lulẹ̀.
Pull it down. I pull it down. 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 Pull it down.
Aha, aha.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó yá o.
Yes.
Ó yá o.
It is falling.
Ó yá o.
It is falling.
Aha.
It's falling.
Rí àbò sèkèrè.
Reko
Landa yẹ keri mo sanda lua.
Baluatu.
Aha.
Rẹ́kọ̀tọ̀tà.
Aha.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Ìwọ òórùn burúkú yẹn.
You Help that woman.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́. Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
Help that woman there.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
Help that woman there.
Yes.
Bẹ́ẹ̀ni.
Ya lulẹ̀. Mandabo seketeriaba.
Aha.
Agbára Ọlọ́run ló rìn kọjá yẹn.
Power of God is moving.
Agbára Ọlọ́run ló rìn kọjá yẹn.
Power of God is moving.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Yeah.
Four.
Yeah.
Four.
That's right.
Bẹ́ẹ̀ni.
O ṣeun.
Thank you, Father.
Ọlọ́run orí òkè yìí, o ṣeun.
God of this mountain, we thank you.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ tẹ ọwọ́ méjèèjì yẹn síwájú.
Stretch forth your two hands.
Àmín mẹ́sàn-án tó máa sán bí àrá.
You will say nine thunderous amen.
Mo kéde, mo pàṣẹ.
I announce and decree.
Tó bá jẹ́ lóòótọ́ lolúwa sọ pé òun mú wa lọ sí apá kejì.
If truly the Lord said He's taking us to the part two.
Tó bá jẹ́ lóòótọ́ ni mo gbóhùn rẹ̀ létí mi.
If truly I heard His voice in my ear, and these people believe in it, and they can say nine amen.
Tí àwọn èèyàn yìí sì gbàgbọ́ nínú rẹ̀. Tí wọ́n dẹ̀ rí àmín mẹ́sàn-án ṣe. Ó di alágbára.
That powerful wall.
Di òkùnkùn.
That demonic wall.
Tó dúró láàrin ìwọ àti apá kejì rẹ̀.
Standing as a blockage between your part Saying you will pass over to the next level.
Ọlọ́run ní kọjá lọ sí ìpele tó kàn. Pẹ̀lú àmín rẹ̀ mẹ́sàn-án.
With your nine amen.
Ó yá, ya lulẹ̀. Yes. Yes.
Bẹ́ẹ̀ni.
Ndabo seketeri mo sandalia.
Aha.
Makata yeri abo sendelia. Ìwọ òórùn burúkú yẹn.
You that evil smell.
Fi ara obìnrin yẹn sílẹ̀.
Leave her.
Fi ara ẹ̀ sílẹ̀.
Leave her.
Sun jáde lára rẹ̀.
Come out of her.
Sun jáde lára rẹ̀.
Come out of her.
Sun jáde lára rẹ̀. Sun jáde lára rẹ̀. Sun jáde lára rẹ̀. In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Aha.
Bẹ́ẹ̀ni.
Ó ṣeun, Olúwa.
Thank you, Father.
Àdúrà wa kù mẹ́ta.
We have three more prayer left.
Wà á kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will call the name of Jesus once.
Wà ní orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Ìwọ ayé mi o.
You my life.
Ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ó yá, kọjá lọ sí apá kejì.
Go to the part two.
Ẹ sọ di àdúrà. Mandabo seketeri mo sandali àgàbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yàrá mo sendeli àbò sèkéyàbà.
Paliate.
Aha.
Aha.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Kọjá lọ sí apá kejì.
Go to the next part.
Ìwọ ayé mi.
You my life.
Ìwọ iṣẹ́ mi.
You my work.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Kọjá lọ sí apá kejì.
Go to the next part.
Kọjá lọ sí apá kejì.
Go to the part two.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Oh my God.
Olúwa.
Mo ń padà bọ̀ wá sí àdúrà yẹn.
I'm still coming back to that prayer.
Mo rí ẹnìkan tí wọ́n dè mọ́ igi pẹ̀lú okùn tó lágbára.
I saw someone tied down with a tree with a very powerful rope.
Gbogbo yẹn já gbàdúrà yìí o.
Everyone, let us pray.
Níbikíbi tí wọ́n de ayé mi mọ́.
Wherever my life has been tied down,
Àṣẹ iná o.
Authority of fire,
Tú mi sílẹ̀.
Deliver me.
Ó yá àdúrà. Ẹ sọ̀rọ̀.
Speak up.
Olúwa, ta ni ẹni náà tí a dè mọ́ igi?
Lord, who is that person that has been tied Authority of fire, deliver.
Àṣẹ ló tú sílẹ̀. Làbó seketeri.
Rakoskiteli.
Lendebo seteria.
Ekata paliate.
Tú sílẹ̀. Tú sílẹ̀.
Deliver.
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 Ọkùnrin yìí gbàdúrà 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 yẹn dáadáa.
Aha, yes.
Ọmọkùnrin sọ̀rọ̀.
Yes,
Ẹ tú sílẹ̀. Ẹ jẹ́ kó máa lọ. Ẹ tú sílẹ̀. Ẹ jẹ́ kó máa lọ. Rabo seketeria. Níbi tí a dùn ọmọ. Àṣẹ náà tú ọ sílẹ̀. Àṣẹ náà tú ọ sílẹ̀. Àṣẹ náà tú ọ sílẹ̀. Ó tú ọ sílẹ̀. Ó tú ọ sílẹ̀. Ó tú ọ sílẹ̀. Ó tú ọ sílẹ̀. Rabo sende ni mo sọ̀rọ̀ yàrá. That's right. Agbára Ọlọ́run nìyẹn o.
That is the That is the Is delivering you.
Agbára Ọlọ́run nìyẹn o. Ó tú ọ sílẹ̀. Makata bo sende ya. Ìkàtà yẹ́rì mo sende ya. Mako seketeria.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n tí Olúwa ṣe.
Look at what the Lord That man is delivered.
A tú ọkùnrin sílẹ̀. A tú ọ sílẹ̀.
That you are delivered.
Ta ló sọ pé ò ní dé apá kejì?
Who is saying You won't say the part two?
Kí wọ́n gba idà.
They shall receive sword.
Jésù Olúwa wa. It is done.
Ó ti di ṣíṣe.
A ti tú ẹni yẹn sílẹ̀.
That person has been delivered.
Jẹ́ ká padà lọ.
Let us go back.
Tó bá jẹ́ Jésù lẹ́ ń pàtẹ́wọ́ fún, ẹ padà rà.
If you are clapping for Jesus, clap very well.
Ẹ jẹ́ kó ọmọkùnrin yẹn jókòó náà.
Let that man sit.
Agbára Ọlọ́run ṣì wà lára rẹ̀.
The power of God is still on him.
Àdúrà tá a gbà lẹ́ẹ̀kan, you did not pray it prophetically.
Àdúrà yẹn ẹ ò gbà tẹ́lẹ̀ dáadáa.
O ò ní dúró sójú kan.
You won't stand in the position.
O ò dẹ̀ ní díjú gbàdúrà yẹn.
And you will close your eyes while praying.
Tó bá ti forúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will call the name of Jesus.
Ìwọ ayé mi o.
You my life.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Kí ló ń dúró ṣe?
What are you waiting for?
Ní apá kìíní.
In the part one.
Kọjá lọ.
Go.
Sí apá kejì.
To the part two.
Wàá máa wá move káàkiri.
You will move about.
Ayé mi, kọjá lọ.
My life, go.
Sí apá kejì.
To the part two.
Kọjá. Ó yá àdúrà. Màró ṣe
Rekoskitelia You my work.
Ìwọ iṣẹ́ ìránṣẹ́ mi. Ó ti tó gẹ́.
It is okay.
Ní apá kìíní.
For part one.
Kí ló ń dúró ṣe?
What are you waiting for?
Lọ sí apá kejì.
Go to the part two.
Lọ sí ìpele tó kàn.
Go to the next level.
Ìwọ ayé mi.
You my life.
Ìwọ ìgbéyàwó mi.
You my You my work.
Ìwọ iṣẹ́ mi. Ẹ̀yin ọmọ mi.
You my life.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ kọjá lọ.
Hear the word of the Lord. Go to the next level.
Sí apá kejì. Ẹ kọjá lọ.
Go to the next level.
Sí apá kejì. Ẹ kọjá lọ.
Go to the part two.
Sí apá kejì. Ẹ sọ̀rọ̀.
Speak up.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Gbàdúrà yìí dáadáa.
Pray, pray very well.
Gbà dáadáa.
Pray very well.
Ìwọ iṣẹ́ ọwọ́ mi.
You my work.
Kọjá lọ sí apá kejì.
Go to the part two.
Kọjá lọ.
Go.
Kọjá lọ.
Go.
Kọjá lọ.
Go.
Kọjá lọ.
Go.
Jésù Olúwa wa. Amen.
Amen.
Mo ti ní mi ò ní ṣiṣẹ́ ìránṣẹ́ ìtúsílẹ̀ lálẹ́.
I've said I won't do any deliverance work tonight, but the Lord works.
Ṣùgbọ́n Ọlọ́run ló ń ṣiṣẹ́. Àdúrà kan Ọlọ́run fẹ́ lò fún àwọn kan.
The Lord wants to use one prayer for some people.
Ó kàn máa kọrin yẹn fún èèyàn mẹ́ta.
He will just sing that song three times.
Wàá na ìka wòlíì rẹ̀ sí pé.
You will stretch your prophetic finger.
Lọ́dọ̀ mi kí Jésù jọba kéṣù jọba. Lọ́dọ̀ mi kí Jésù jọba kéṣù jọba. Nínú ayé mi ò kí Jésù jọba kéṣù jọba kò ṣeé ṣe. Óyá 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 o. Lọ́dọ̀ mi kí Jésù.
Kéṣù
Ọ̀rọ̀ ọmọkùnrin lọ́wọ́ pásítọ̀. Agbára Ọlọ́run fún ọmọkùnrin. Óyá. Nínú ayé mi ò kí Jésù jọba kéṣù jọba kò ṣeé ṣe. Ẹnì kejì dà.
Lọ́dọ̀ mi kí Jésù jọba kéṣù jọba. Lọ́dọ̀ mi kí Jésù jọba kéṣù jọba. Nínú ayé mi ò kí Jésù jọba kéṣù jọba kò ṣeé ṣe.
Ẹnì kẹta dà.
The third person.
Lọ́dọ̀ mi kí Jésù jọba.
Ìsàlẹ̀ àwọn sàndàlẹ̀ àwọn sèké yàrá.
Lọ́dọ̀ mi kí Jésù jọba kéṣù jọba. Nínú ayé mi ò kí Jésù jọba kéṣù jọba kò ṣeé ṣe.
Lẹ́ẹ̀kan sí i.
You will sing it once again.
Ṣùgbọ́n tó bá ti débi tó fẹ́ parí ẹ̀ yẹn.
But when it gets where you will end it, Let me tell you.
Jẹ́ kí n kọ́ ọ. Lọ́dọ̀ mi kí Jésù jọba, kéṣù jọba. Lọ́dọ̀ mi kí Jésù jọba, kéṣù jọba. Nínú ayé mi yàn kí Jésù jọba, kéṣù. Ó ti pẹ́ jù o. Óyá, óyá, óyá.
Lọ́dọ̀ mi kí Jésù jọba, Jésù jọba. Lọ́dọ̀ mi kí Jésù jọba, Jésù jọba. Nínú ayé mi ò kí Jésù jọba, Jésù jọba. Ó ti lẹ́ jù.
Amen. Ènìyàn wá kígbe.
That person will shout.
Èmi ò mọ iṣẹ́ ìtúsílẹ̀ t'Olúwa fẹ́ ṣe.
I don't know the work of deliverance the Lord wants to do.
Fún àdúrà yìí ló máa gbà.
But you will pray this prayer.
Ohunkóhun tí kìí ṣe ti Ọlọ́run tó wà nínú àgọ́ mi.
Everything that is not of God in my life.
Jáde! Ariwo àdúrà! Ẹ sọ̀rọ̀. Ohunkóhun tí kìí ṣe ti Ọlọ́run nínú ayé mi.
Everything that is not of God in my life.
Jáde! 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 Sọ̀rọ̀! Mambo saka tandaliamo sotoriaba. Jáde!
Out.
Ranamo seketebo. Lodariamo saka tandaliaba. Ẹ sọ̀rọ̀.
Speak up.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ gbọ́ eléyìí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
Hear this as a child of God.
Gbogbo wa la ní àṣẹ.
Every one of us has authority.
Àṣẹ kan ní grade ni.
Authority just have grades.
Àṣẹ tó wà lára ẹ, mo fẹ́ kó fi gbàdúrà fún ẹnìkan.
I want you to make the use of authority in you.
Wò round, ẹni tó bá like dáadáa, di ọwọ́ ẹ̀ méjèèjì mú.
Look round, look for someone you like best.
Lẹ́yìn ẹ̀, máa dẹ̀ fi àṣẹ lé.
After that, I will authorize it.
Béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o mọ̀ pé mo ní àṣẹ lẹ́nu?
Do you know I have authority?
Tí o bá gbàgbọ́, fílẹ̀ lọ́dẹ lómi mu.
If that person did not believe, oh, leave her and go and know someone else.
Sọ fún pé ok, torí mi ò ṣe pásítọ̀ ló ṣe gbàgbọ́.
Oh, is it because I am not a pastor?
Sọ pé mo ní àṣẹ lẹ́nu.
I have authority.
Ó dà, mo fẹ́ kẹ́ni yẹn dá àṣẹ ara ẹ̀ mọ̀.
Okay, I want that person to recognize your
Mi ọwọ́ ẹ̀ wá pariwo fire.
Fire, ya, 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 ya. Bẹ́ẹ̀ni, Àmín.
Amen. Ó yẹ kí nǹkan kan ti wọlé sí i lára.
Something should have entered into that person's body.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ohunkóhun tí kì í ṣe ti Ọlọ́run
Everything that is not of God
tó wà nínú àgọ́ rẹ.
in your body.
Mo pa á ní àṣẹ.
I decree.
Ó yá, jáde. Ẹ sọ ní àdúrà.
Oya, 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 gbàdúrà.
Yes.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Ohunkóhun tí kì í ṣe ti Ọlọ́run
Everything that is not of God in your body.
nínú àgọ́ rẹ. Ó yá.
S.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde. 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 Jáde.
Out.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Speak up.
Màbó sèkéte rí mo sáré.
Rekoto paluate.
Ẹ jáde.
Out.
Ẹ jáde.
Out.
Ẹ jáde.
Out.
Oh my God, oh my God.
Yes.
Ẹ wo tí Olúwa ń ṣe.
Look at what Look at what
Ẹ wo tí Olúwa ń ṣe. Ẹ wo tí Olúwa ń ṣe. Ẹ wo tí Olúwa ń ṣe. Jáde.
Out.
Jáde.
Out.
Yes.
Ah, yes.
Yes.
Bẹ́ẹ̀ni.
Màbó sèkéte rí àbá.
Indali mo sakaba.
Ebregede.
Rakapa yeri mo sandalia.
Makoshki Out.
Jáde.
Ẹ rọ obìnrin yẹn lọ́wọ́ o.
Help that woman.
Ẹ rọ obìnrin yẹn lọ́wọ́ o.
Help that woman.
Jáde.
Help, help.
Aha, Aha.
Yes. Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa. Ẹ gbé ọkùnrin yìí dìde.
Lift that man up.
Ẹ gbé obìnrin yẹn náà dìde.
Lift that woman.
Tún mú ẹlòmíì.
Hold somebody else.
Ó ṣé, bàbá mi.
Thank you, Father.
Kígbe.
Shout.
Ṣé wọn náà ti rí pé àṣẹ wà lára ẹ?
You see, you carry authority.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ohunkóhun tí kì í ṣe ti Ọlọ́run
Everything that is not of God
tó wà nínú àgọ́ rẹ.
that is in your life.
Jáde. Ẹ sọ ní àdúrà.
Oya, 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 oya.
Yes.
Jáde.
Out.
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 Out.
Jáde.
Out.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Ẹ sọ̀rọ̀. Máa bó sàkàbà. Ẹ sọ̀rọ̀. Jáde.
Out.
Aha.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Ó jáde.
It's coming out.
Ó jáde.
It's coming out.
Ó jáde.
It's coming out.
Jáde.
Out.
Máa kàbó sèké tèrí àbá.
Rekoske paluate.
Aha.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ejò lára obìnrin yẹn.
You that serpent in that body.
Yes.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí ejò lára obìnrin yẹn.
That serpent spirit in that body.
Kì í ṣe ti Ọlọ́run.
You are not of God.
Jáde.
Out.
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 Olúwa wa.
In Jesus' name, our Lord. Tabaluateluata.
That's right. Ó ń jáde nìyẹn o.
It's coming out.
Jáde lára rẹ̀.
Out of her.
Tẹ́ḿpìlì Ọlọ́run ni àgọ́ rẹ̀ ń ṣe.
That body is the temple of God.
Aha.
Bẹ́ẹ̀ni.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Báwa lọ di ẹni tó kẹ́yìn mú.
You will now hold on to the last person.
Fẹ́ mú àdúrà ẹ̀ wá sí ìdákẹ́ nìyẹn.
I want to bring the prayer to an end.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́ lẹ́yìn yẹn.
Help that woman at the back.
Agbára Ọlọ́run ló rìn yẹn o.
The power of God is moving.
Di ẹnì kẹta yẹn mú.
Hold the third person.
Dì mú dáadáa.
Hold the person.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ohunkóhun tí kìí ṣe ti Ọlọ́run tó wà nínú àgọ́ rẹ.
Everything that is not of God in your body.
Iná lé jáde.
Fire, send it out.
Hello.
Hello.
Bá dé kórìtà wa máa mi ọwọ́ ẹ̀.
When you get to stage, take the hand.
Iná lè jáde.
Fire, Send it out.
Iná lè jáde. Ó yá, gbàdúrà. Ẹ sọ̀rọ̀.
Yes.
Ẹ sọ̀rọ̀.
Speak up.
Máa kàtàbò sótórí àmọ̀ sàlẹ̀.
Akosketelu paliate.
Yes.
Bẹ́ẹ̀ni.
Iná lè jáde.
Fire, send it out.
Iná lè jáde.
Fire, send it out.
Iná lè jáde.
Fire, Fire.
Iná lè jáde. Ohunkóhun tí kìí ṣe ti Ọlọ́run nínú àgọ́ obìnrin yẹn.
Everything that is not of God. In that woman's body.
Ìwọ ẹ̀mí omi.
Fire, Holy Spirit.
Ìwọ ọkọ ọ̀run.
Use my You curses.
Ìwọ ègún ìdílé. Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Aha.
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 Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ẹ̀mí ikú.
You spirit of death.
Àti ipò òkú.
And sad.
Ìwọ ẹ̀mí ikú.
You spirit of death.
Àti ipò òkú.
And grave.
Ìwọ ẹ̀mí ìjákulẹ̀.
Spirit of failure.
Jáde.
Out.
Jáde.
Out.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Yàgò seketeri mo sandalia.
Ikapaluatelemana.
Jáde lára rẹ̀.
Out of her.
Mo dẹ̀ rí ọmọbìnrin kan lẹ́gbẹ̀ẹ́ òsì mi.
And I saw a man at this left side.
Tó bá lè rí àmín ńlá ṣe.
If you can say a big amen.
Ohunkóhun tí kìí ṣe ti Ọlọ́run tó wà nínú àgọ́ rẹ̀.
Everything that is not of God in your body.
Iná lè jáde.
Fire, send it out.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jáde.
Out.
That's right.
Bẹ́ẹ̀ni.
Òun náà nìyẹn.
That is it.
Ẹni yẹn nìyẹn o.
Order.
Aha.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ n sọ nígbà méjì sí.
Let me say it two more times.
Àṣẹ tó àṣẹ Olúwa tí ń bẹ lẹ́nu mi ni mo fi sọ èyí.
I use the authority of God in my mouth.
Bíbélì wípé ọ̀rọ̀ Olúwa àṣẹ lé àṣẹ.
The word of God is authority upon authority.
Àṣẹ lé àṣẹ. Díẹ̀ ní díẹ̀ lọ́hùn. Lórí àṣẹ náà ni mo dúró lé.
I stand on the authority.
Bí Olúwa ti ń bẹ.
As the Lord liveth, and the Spirit lives.
Tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè. Bí ẹ̀mí rẹ̀ bá fa ọ̀run ya.
If your amen can tear apart the heavens, everything that is not of God in your body.
Ohun tí kìí ṣe ti Ọlọ́run tó wà nínú àgọ́ rẹ̀. Iná lè jáde.
Fire, send it out.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jáde.
Out.
Jáde.
Out.
Aha.
Bẹ́ẹ̀ni.
Aha. Jáde.
Out.
Aha. Jẹ́ ń lọ nígbà tó kẹ́yìn lórí àdúrà yìí.
Let me go for the last time in this prayer.
Nínú omi ara rẹ.
In your water in the body, in your blood, in your bone, in your feet, in your head, in any part of your body.
Nínú ẹ̀jẹ̀ rẹ. Nínú egungun rẹ. Nínú àtẹlẹsẹ̀ rẹ. Nínú orí rẹ. Ní gbogbo ẹ̀yà ara rẹ. Bí àmín rẹ bá lọ ní ìgbà mẹ́ta.
If you can say three amen,
Ohunkóhun tí kìí ṣe ti Ọlọ́run
everything which is not of God that is in your body.
tó wà nínú àgọ́ rẹ. Iná gbé jáde.
Ah.
Jáde.
Out.
Àṣẹ Olúwa ni o.
I use the authority of God.
Ẹ na ọwọ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Ibi gíga tó ń dúró dè ọ́ yẹn.
That high level waiting for you.
Apá kejì tó ń dúró dè ọ́ yẹn.
That battle waiting for you.
Ó yá, kọjá lọ síbẹ̀.
Go there now.
Àwọn tó ní ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yóò ṣàmín.
Those who own this prophecy did not say amen.
Pẹ̀lú àmín méje.
With seven amen.
Láìsí ohunkóhun tó máa dá ọ dúró.
Without nothing hindering you.
Láìsí odikódi tó lè dá ọ dúró.
Without any blockage.
Láìsí ègún tó lè dá ọ dúró.
Without any cross stopping you.
Láìsí ìdènà.
Without any hindrance.
Kọjá lọ sí apá kejì.
Go to your part two.
Àmín, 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 àmín. Pàtẹ́wọ́ fún Jésù, kó jókòó, kó pariwo fáyà yàyà.
Clap hands for Jesus and have your seat.